Ìròyìn àgbáyé ló ń dé sétígbọ̀ọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n. Ẹ má gbàgbé pẹ̀lú àǹfààní láti darapọ̀ mọ́ wa lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV lẹ máa tẹ̀ ẹ subscribe, kí ẹ dẹ̀ tẹ aago ìránnilétí tó wà lẹ́gbẹ̀ẹ́. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì yìí. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń kọjá lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn yín. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Agbẹjọ́rò Ìgbòho ti sọ̀rọ̀ pé ìjọba àpapọ̀ ò mú ọ̀rọ̀ ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti gbàyọ̀ǹda Ìgbòho lọ́kùn-ún-kúndùn. Aláṣẹ Buhari ló dé sí ìlú Maiduguri lẹ́yìn ìkọlù àwọn agbésùnmọ̀mí ti Boko Haram. Ẹ̀yà Ayọ̀dẹ̀lẹ̀ ló ti ṣe ìkìlọ̀ fún Tinubu pé ṣáájú ètò ìdìbò ọdún 2023, kò sí ẹnìkankan tó fẹ́ Tinubu lẹ́ka ìṣèjọba àpapọ̀. Lórí ọ̀rọ̀ àìsí ààbò, Masari ní àwọn ò ní gbé orílẹ̀-èdè Nàìjíríà kalẹ̀ ní báwọn ṣe bá a. Ní ilẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ló ti pàṣẹ ìfìdímọ́lé eléyìí tó tó ti àwọn èèyàn tí wọ́n tó mílíọ̀nù 13 ní orílẹ̀-èdè Xi'an. Lábala ìròyìn eré ìdárayá, ikọ̀ Benzema òun náà ló ti di wípé Benzema ló ti gbá bọ́ọ̀lù sáwọn bí ikọ̀ ti Madrid ṣe ní àmì ayò 2-1 wáyé o. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà kan, ìyẹn Olóyè Yomi Aliyu, tó jẹ́ agbẹjọ́rò fún ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, ìyẹn Olóyè Sunday Adéyẹmọ, léyìí tọ́pọ̀lọpọ̀ èèyàn mọ̀ sí Sunday Ìgbòho, ló ti ní kò tíì sí ohun kan tí wọ́n fẹ́ fi hàn wípé ìjọba àpapọ̀ mú ọ̀rọ̀ lílo ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti fi gba ìyọ̀ǹda Ìgbòho lókùnkúndùn. Ìgbòho tó di wípé wọ́n ya bo ilé rẹ̀ léyìí tó wáyé látọwọ́ àjọ DSS ní ọjọ́ 1 oṣù keje, tí ọwọ́ sì tẹ̀ ní ọjọ́ 19 oṣù keje ní ilẹ̀ olómìnira ti Benin, níbi tó ti ń rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Germany pẹ̀lú ìyàwó rẹ̀ Rọ́pò. Ìyàwó rẹ̀ yìí ni wọ́n fi sílẹ̀, ṣùgbọ́n tí Ìgbòho sì wà ní àhámọ́ wọn ní orílẹ̀-èdè Benin láti ìgbà náà. Ẹni tó jẹ́ amòfin àgbà ilẹ̀ wa àti alákòóso fétò ìdájọ́, ìyẹn Abubakar Malami, òun ló ti sọ̀rọ̀ ní ọjọ́ 11 oṣù kọkànlá lákòókò ìjábọ̀ àwọn oníròyìn wípé ìjọba àpapọ̀ ò ní wọ́gi lé ọ̀nà àbáyọ tó bá wà lẹ́ka òṣèlú láti yanjú oríṣiríṣi ìgbèrò tó ń lọ lórílẹ̀‐èdè yìí. Àmọ́ nígbà tó ń bá akọ̀ròyìn jọ sọ̀rọ̀ ní ọjọ́ Ọjọ́rú, agbẹjọ́rò Ìgbòho ló ní ẹni tó jẹ́ agbéṣẹ́fóun náà ló ti gba àbá yìí, tó sì ti kọ àkọ́ránṣẹ́ kan sí amòfin àgbà fétò ìdájọ́ nípa rẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì rí nǹkan kan nípa àbá tí ìjọba àpapọ̀ fẹ́ sọ lórí ohun tí Malami sọ. Aliyu ló ní ìjọba àpapọ̀ tí ì ṣe ohunkóhun láti fi hàn wípé wọ́n nífẹ̀ẹ́ sí lílo ọ̀nà lẹ́ka òṣèlú láti yanjú gbogbo ọ̀rọ̀ yìí, léyìí tó sì rò wípé ó kàn fẹ́ dàbí pé wọ́n fẹ́ dán àwọn wò lásán ni. Bẹ́ẹ̀ náà ló béèrè bóyá ìrètí wà wípé Ìgbòho yóò di yíyọ̀ǹda nígbà tí ó bá fi di òpin ọdún tá a wà yìí. Bẹ́ẹ̀ lágbẹjọ́rò rẹ̀ ní kò tíì sí irúfẹ́ ìrètí bẹ́ẹ̀ nítorí òun ò tí mọ ìdúró àwọn àjọ ti DSS lórí ọ̀rọ̀ náà. Ẹ rántí wípé adájọ́ Lábìrán Akíntọ́lá ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ òun ló ti wọ́gi lé ìgbẹ́jọ́ eléyìí tó ní ṣe pẹ̀lú Ìgbòho, léyìí tó sì wáyé látọwọ́ àwọn àjọ tó ń rí sí ẹ̀tọ́ ọmọnìyàn tí Aliyu gbé kalẹ̀. Ilé-ẹjọ́ ọ̀hún náà ló sì dúró wípé òótọ́ ọ̀rọ̀ ni Ìgbòho sọ, léyìí tí wọ́n sì ní kí wọ́n san owó ìtanràn àti owó ìbànújẹ́ tó tó bílíọ̀nù lọ́nà 20 owó náírà, léyìí tó ní kí àjọ DSS san fún wípé wọ́n ya bo ilé olóyè Sunday Adéyẹmọ. Aláṣẹ Muhammadu Buhari ló ti dé sí ìlú Maiduguri tí í ṣe olúìlú ìpínlẹ̀ Borno lórí àbẹ̀wò iṣẹ́ ọlọ́jọ́ kan lẹ́yìn ìgbà tí àwọn ajìjà ti Boko Haram ti ta ohun kan eléyìí tó jẹ́ ìbúgbàmù wọnú Maiduguri. Aláṣẹ Buhari tí bàálù rẹ̀ balẹ̀ ní pápá ti Maiduguri ní nǹkan bí aago 11 kù aago 12 kù ìṣẹ́jú díẹ̀ lówùúrọ̀ yìí. Òun náà ni àwọn ọ̀tọ̀kùlú nípa lẹ́ka ti ìṣèjọba rẹ̀ tẹ̀lé débẹ̀.
Gómìnà ìpínlẹ̀ Borno, Ọ̀jọ̀gbọ́n Babagana Zulum, òun náà ló sọ ọ̀rọ̀ yìí tó sì dúró sílẹ̀ láti gbàlejò ẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò míì tí wọ́n ti dé sí àgbègbè ọ̀hún ṣáájú. Aláṣẹ Muhammadu Buhari ló ṣe àbẹ̀wò sí ìlú Borno fún ẹlẹ́ẹ̀kejì láàárín oṣù 6 lẹ́yìn ìgbà tó di wípé ó ti kọ́kọ́ débẹ̀ ní ọjọ́ 21 oṣù kẹfà ọdún tí a wà yìí, níbi tó ti ṣe ìfilọ́lẹ̀ àkànṣe iṣẹ́ kan tí ìjọba ìpínlẹ̀ Borno gbé kalẹ̀ àti àjọ tó ń rí sí ìdàgbàsókè ẹkùn àríwá ìlà oòrùn. Nígbà tó sọ̀rọ̀ síwájú, aláṣẹ Buhari náà ni wọ́n tètè wa ọkọ̀ òfurufú rẹ̀ kúrò níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ nígbà tó ti di wípé wọ́n rí Sheikh Tijani Bolori lẹ́gbẹ̀ẹ́ apá Maiduguri. Zulum náà ló wá rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn ará ìlú láti jáde wá lọ́pọ̀ yanturu láti wá gbóṣùbà àti láti dúpẹ́ lórí akitiyan aláṣẹ Buhari nípa gbígbárùkù ti agbègbè ọ̀hún àti mímọ rírì iṣẹ́ rere tí aláṣẹ ti ṣe láàárín bí ọdún 6 sẹ́yìn. Bákan náà ló ní gbogbo àwọn ọjà ni wọ́n ti pàṣẹ wípé kó di títì pa tí àti gbogbo ojú òpópónà tó gba gbogbo ọ̀hún kọjá títí dé ìgbà tí aláṣẹ Muhammadu Buhari ó fi kúrò lágbègbè ọ̀hún ní aago 2 ọ̀sán. Àwọn agbésùmọ̀mí ti Boko Haram ní òwúrọ̀ ọjọ́ náà ló ti wá di wípé wọ́n ya bo ìlú Maiduguri ṣáájú àbẹ̀wò aláṣẹ. Àwọn agbésùmọ̀mí náà ni wọ́n ti rí wípé wọ́n ti díṣe ìkọlù sí àwọn agbègbè mẹ́ta níbi pápákọ̀ àpapọ̀ tó wà nílùú Maiduguri, tó sì ti di wípé gbogbo àwọn tí wọ́n ṣe ìkọlù sí náà ni wọ́n sì dúró léyìí tó fẹ́ dàbí ẹni wípé ibi pápákọ̀ náà ni àfojúsùn wọn, bó ti jẹ́ pé nǹkan bíi aago 11 kù ìṣẹ́jú díẹ̀ ni wọ́n gbé iṣẹ́ wọn jáde, tó jẹ́ bí ìṣẹ́jú péréte kí aláṣẹ Muhammadu Buhari tó dé síbẹ̀. Àwọn èèyàn tí wọ́n tó 25 ni wọ́n fi ara pa lákòókò ìkọlù ọ̀hún, léyìí tí àwọn aláṣẹ ò tí ì fi èsì kankan lórí ẹ̀ títí di àkókò yìí. Ọ̀jọ̀gbọ́n Elijah Ayọ̀délé tó jẹ́ aṣáájú ìjọ INRI, òun náà ló ti ṣe ìkìlọ̀ fún Aṣíwájú Bọ́lá Tinubu, lẹ́ni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìlú Èkó, wípé kò sí ẹnikẹ́ni tó fẹ́ lẹ́ka ìṣèjọba àpapọ̀ ṣáájú ètò ìdìbò gbogbogbò tọdún 2023. Ayọ̀délé ló gba gbogbo ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, àti àwọn aṣáájú wọn nímọ̀ràn láti jàdù ẹ̀mí rẹ̀ àti láti jẹ́ kó wà lẹ́kùn gúúsù ìlà oòrùn, síbẹ̀ yóò pàdánù ní igun méjèèjì. Olùṣọ́ àgùntàn ọ̀hún náà ló sọ ìran yìí lákòókò ìpàdé aláàádọ́rùn ọdún eléyìí tí wọ́n ṣe tó sì gbé kalẹ̀ ní ọjọ́ Ọjọ́rú ní ilé ìjọsìn tó wà ní ìlú Èkó. Ayọ̀délé ní òun ti rí ṣáájú wípé àwọn èèyàn ó jà púpọ̀ tí wọ́n sì nílò láti ṣe ohun tó tọ́. Bí wọn ò bá gbìyànjú láti ṣe ohun tó tọ́, yóò kọ̀ dàbí pé wọ́n pàdánù owó wọn àti àkókò wọn tó fi mọ́ agbára wọn, léyìí tó di pé gbogbo àwọn agbárùkù tí wọ́n ní yóò já wọn kulẹ̀. Tẹ́ ò bá rántí, lé ọ̀rọ̀ yìí náà ni wọ́n ti sọ̀rọ̀ tẹ́lẹ̀ nípa àjọṣepọ̀ tó wà láàárín igbákejì ààrẹ, ìyẹn Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ṣáájú ètò ìdìbò ọdún 2022. Àwọn olóṣèlú ọ̀hún, nígbà tí wọ́n sọ̀rọ̀ náà ni wọ́n gbìyànjú láti gbégbá orókè tí wọ́n sì fẹ́ wò láti rí wípé àwọn gba ìkúdàṣàkóso lọ́wọ́ aláṣẹ Muhammadu Buhari, léyìí tí sáà ìṣèjọba rẹ̀ lẹ́ẹ̀kejì yóò tẹnubodò ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, léyìí tí wọ́n sì ní àwọn méjèèjì náà ni wọ́n ti kéde bí ó ti wù wọ́n láti di wípé wọ́n gba ìkúdàṣàkóso lọ́wọ́ aláṣẹ Buhari àti ìṣèjọba rẹ̀, kó tó wá di wípé wọ́n padà yanjú gbogbo ọ̀rọ̀ ọ̀hún, léyìí tí olùṣọ́-àgùntàn náà ti ṣe ìkìlọ̀ fún Tinubu pé kò tíì sí ẹnikẹ́ni tó fẹ́ ní ẹ̀ka ìṣèjọba títí di àkókò yìí. Gómìnà Aminu Bello Masari ti ìpínlẹ̀ Katsina òun ló ti sọ̀rọ̀ wípé òun ti yanjú ọ̀rọ̀ lẹ́ka ìpínlẹ̀ àti ti ìjọba àpapọ̀ láti ṣiṣẹ́ láti rí wípé wọ́n yanjú gbogbo ìwà ìṣèkọlù tó wà ní ìpínlẹ̀ ọ̀hún àti ní orílẹ̀-èdè náà kó tó di wípé sáà ìṣèjọba wọn tẹnubodò lọ́dún 2023. Masari ló ṣàkàwé ọ̀rọ̀ àìsí ààbò bí eléyìí tó kọni lóminú, pàápàá láwọn ẹkùn gúúsù àríwá gẹ́gẹ́ bí lára orílẹ̀-èdè yìí àti lórílẹ̀-èdè yìí lápapọ̀, bó ti di wípé ìwà ìṣèkọlù ń lọ, léyìí tí wọ́n sì ti rí wípé kò tíì sí àwọn kan tí wọ́n ti gbìyànjú láti yanjú ẹ̀. Gómìnà ìpínlẹ̀ Katsina ló sọ lójú ọ̀rọ̀ yìí ní ọjọ́ Ọjọ́rú níbi tí wọ́n ti ń buwọ́ lu àbádòfin eléyìí tó ń ṣe àtúnṣe ẹ̀tọ́ 2022, léyìí tó sì di wípé ó wà fún yíyanjú àwọn àkànṣe iṣẹ́ tí ìṣèjọba wọn ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ rí. Masari ló wá rọ àwọn èèyàn ìpínlẹ̀ ọ̀hún láti dìde gẹ́gẹ́ bí èèyàn àti láti lo àǹfààní ìmọ̀ ẹ̀rọ láti rí wípé wọ́n pọwọ́ wọ́n sì ṣẹ́ gbogbo àwọn jàǹdùkú léegun ẹ̀yìn kí wọ́n sì dá àlàáfíà padà sí ìpínlẹ̀ náà.
Bákan náà ló tún rawọ́ ẹ̀bẹ̀ sí wọn wípé kí wọ́n má ṣe lo ọ̀nà dídẹ̀bi ẹnikẹ́ni, kí wọ́n sì gbìyànjú láti wá ọ̀nà àbáyọ léyìí tí wọ́n lò láti fi yanjú gbogbo ọ̀rọ̀ tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ kó tó di wípé ọ̀rọ̀ ọ̀hún yóò tún bá bá mi yọ. Léyìí tó sì sọ wípé àwọn gbìyànjú láti ṣe àtúnṣe orílẹ̀-èdè Nàìjíríà kí ó má bàa fi sílẹ̀ bí àwọn ṣe bá a. Ẹni tó jẹ́ ààrẹ tẹ́lẹ̀ rí ní ilé ìgbìmọ̀ aṣòfin, Aṣòfin Anyim Pius Anyim, òun ló ti sọ̀rọ̀ wípé ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà kò ṣàkàwé rẹ̀, bẹ́ẹ̀ ni kò ṣàkàwé àwọn ará ìlú. Ọ̀rọ̀ yìí ló sọ níbi ayẹyẹ kan lọ́dún 2021, léyìí tó sì ní gbogbo àwọn nǹkan náà ló ti lè wá gẹ́gẹ́ bí ìdojúkọ, ṣùgbọ́n àwọn mọ̀ wípé ẹ̀mí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà yóò la gbogbo ẹ̀dá. Ẹni tó jẹ́ akọ̀wé tẹ́lẹ̀ rí ọ̀hún sí ìjọba lábẹ́ àsíá ìṣèjọba ti Goodluck Jonathan ló sọ̀rọ̀ yìí níbi àkọ́ránṣẹ́ ọdún ti Kérésìmesì fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ Ọjọ́bọ̀, tó sì ní ìrètí ìgbàgbọ́ eléyìí tó ṣe fún ọdún 2022 tí ó tún dáa jù báyìí lọ. Bákan náà ló sọ wípé fún orílẹ̀-èdè yìí, gbogbo ohun tí a ti kojú lọ́dún 2021 ó lè má wáyé bẹ́ẹ̀ lọ́dún 2022, tí àwọn sì gbìyànjú láti rí i pé pẹ̀lú ìṣọ̀kan ohun gbogbo tó yẹ ká ṣe láti jẹ́ kó orílẹ̀ Nàìjíríà ó túbọ̀ tó di ọ̀kan sí òun náà ní òṣè, tó sì kí gbogbo àwọn orílẹ̀ Nàìjíríà wípé wọ́n kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún léyìí tí wọ́n sì lérò pé gbogbo ọ̀rọ̀ ètò ààbò náà ni ó yanjú láìpẹ́. Àwọn agbébọn eléyìí tí ẹnikẹ́ni ò dámọ̀ tí wọ́n fura sí wípé wọ́n jẹ́ àwọn aṣèkọlù ni wọ́n ti kọlu mọ́ṣáláṣí kan tó wà ní ìlú Tẹ̀là ní ìjọba ìbílẹ̀ Gassol ní ìpínlẹ̀ Taraba. Bákan náà nìròyìn fi léde wípé ìkọlù náà ló wáyé ní ìrọ̀lẹ́ ọjọ́ Ọjọ́rú níbi tí àwọn olùjọ́sìn ti wà ní mọ́ṣáláṣí, léyìí tó sì ti di wípé owó náà ló fa bí wọ́n ti jí àwọn olùjọ́sìn mẹ́rin gbé. Nígbà tí wọ́n ké sí àwọn oníròyìn náà ló sọ pé alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Taraba, DSP Usman Abdullahi, ló fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀. Bákan náà ni ò lè sọ̀rọ̀ nípa bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti rí gan lónìsàn. Àwọn agbébọn náà ni wọ́n ní wọ́n tó 12 tí wọ́n sì ya bo ilé ìjọsìn náà pẹ̀lú àwọn ohun ìjà olóró lákòókò bíi àdúrà ìṣáì, tí wọ́n sì ti kó àwọn tí wọ́n jí gbé lọ síbi tí ẹnikẹ́ni ò mọ̀. Léyìí tí àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò agbègbè ọ̀hún ní ìwádìí tí ń lọ lọ́wọ́ báyìí láti rí wípé ọwọ́ tẹ̀ wọ́n, tí wọ́n sì gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn ará ìlú. Àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Zamfara ni wọ́n ti dóòlà ẹ̀mí ọmọ oṣù 3 kan léyìí tó ti di wípé ó ti ń gba ìwòsàn báyìí lẹ́yìn ìgbà tí wọ́n rí gbà lọ́wọ́ àwọn aṣèkọlù. Ọ̀gbẹ́ni Ayuba Elkana tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún sọ fún àwọn oníròyìn ní Gusau tí í ṣe olú ìpínlẹ̀ náà wípé àwọn wọ̀nyí náà ni wọ́n rí gbà ní abúlé Ruga Tudu ní ìjọba ìbílẹ̀ Bungudu. Gẹ́gẹ́ bí Elkana ṣe sọ, àwọn ẹ̀ṣọ́ aláàbò náà ni wọ́n rọ́wọ́ tó àwọn mẹ́ta tí wọ́n pín egbòogi olóró fún àwọn aṣèkọlù, tí wọ́n sì rí àwọn nǹkan gbà lọ́wọ́ wọn. Ó ṣàlàyé wípé àwọn nǹkan tí wọ́n rí gbà lọ́wọ́ wọn náà ní ìbọn kan, àwọn ọ̀kadà kan, àwọn ẹ̀rọ ìléwọ́ tó fi mọ́ àwọn ìbọn ńláńlá AK-47 àti àwọn ìwé márùn-ún. Bákan náà ló ní àwọn ọlọ́pàá ní oṣù 4 sẹ́yìn ni wọ́n ti ṣe àkọsílẹ̀ àwọn àṣeyọrí ńláńlá kan nípa bí wọ́n ti ń jà láti dojú ìwà ìṣèkọlù, ìwà ìjínigbé, dídaranjẹ̀ àtàwọn ìwà ìbàjẹ́ míì bolẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Elkana ló ṣàlàyé pé àwọn òṣìṣẹ́ ọlọ́pàá ni wọ́n ti gbìyànjú láti gba màálùú tí wọ́n tó 69 lọ́wọ́ àwọn aṣèkọlù láàárín oṣù 4 sẹ́yìn. Bẹ́ẹ̀ náà ni wọ́n ti ní wọ́n ti ń gbìyànjú láti rí pé ẹnikẹ́ni ò hu ìwà ìbàjẹ́ tàbí àwọn ìwà tó lè da àlàáfíà ìlú láàmú ní àkókò ọdún eléyìí tá à ń wò lọ́wọ́ yìí àti lẹ́yìn ọdún eléyìí tó tún ń bọ̀ lọ́hùn-ún. Eré aré kékeré náà ló wáyé níbi tó ti di wípé Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Lámìdí Adéyẹmí, ti gba adé onílẹ̀kẹ̀ kan lọ́wọ́ babaláwo kan eléyìí tá a mọ̀ sí Ifátòkun Jayéọlá Morákinyọ̀, tọ́pọ̀lọpọ̀ yóò mọ̀ sí Ọba Èdó. Ọba ọ̀hún náà ni ó di wípé ó ti gbé adé rẹ̀ kọ́ sórí igi ńlá kan lẹ́yìn ìgbà tí awo náà wọ adé lákòókò ìpàdé àti ayẹyẹ Ifá, tó sì pera rẹ̀ gẹ́gẹ́ bí ọba. Gẹ́gẹ́ bí ìròyìn ṣe jáde, Aláàfin náà ló gbé ìpinnu yìí lẹ́yìn ìgbà tó ti kọ ìwé ẹ̀sùn lòdì sí Ifátòkun léyìí tí wọ́n ní ó wọ adé onílẹ̀kẹ̀ lákòókò ìgbà tí ayẹyẹ kan ń lọ lọ́wọ́ ní àgọ́ ti Ifá, léyìí tí wọ́n sì ti fẹ̀sùn kàn án wípé kò tí ì gba àṣẹ láti wọ adé náà. Nínú àtẹ̀jáde kan ní ọjọ́ Ọjọ́rú, Ọba Adéyẹmí ní òun nílò láti gbé ìgbésẹ̀ náà láti lè pọ́wọ́ ìwà ìjà àbí ohun tó lè da gbogbo àwọn ohun ìní agbègbè ìsàlẹ̀ Ọ̀yọ́ láàmú lórí ìgbésẹ̀ náà.
Bákan náà ló ní àwọn ò fẹ́ ohun tó ṣẹlẹ̀ látàrí bó ti di wípé Ọba Ẹdú ti wọ adé onílẹ̀kẹ̀ níbi tí ayẹyẹ Ifá ti ń lọ lọ́wọ́, tí wọ́n sì ní wípé kò tí ì gba gbogbo ohun tó yẹ kó gbà àti àwọn ọ̀nà tó yẹ kó tọ̀ kó tó di wípé ó wọ adé ọ̀hún, tèyí sì fà á tí wọ́n fi gba adé náà lórí rẹ̀. Lórí ọ̀rọ̀ Bọ́lá Ìgè, olóyè Bọ́lá Ìgè náà ló jẹ́ ojú ìjì ńlá kan kó tó di wípé wọ́n gba ẹ̀mí ẹ̀ ní ọjọ́ 23 oṣù kejìlá ọdún 2001. Ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Bísí Àkàndé, nínú ìwé rẹ̀ náà ló ti sọ̀rọ̀ wípé àwọn ohun tó rọ̀ mọ́ ikú Bọ́lá Ìgè pẹ̀lú ìṣèjọba Afẹ́nifẹ́re. Ẹni tó jẹ́ igbákejì gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, olóyè Sunday Àfọlábí, àti ẹgbẹ́ òṣèlú AD, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú AD eléyìí tá a mọ̀ sí Alliance for Democracy ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Bákan náà ló sọ̀rọ̀ nípa àìrántí Bọ́lá Ìgè àti àwọn ìwà ìbàjẹ́ eléyìí tí wọ́n ti hù sí lẹ́yìn ìgbà tí wọ́n yọ fìlà rẹ̀ léyìí tó sọ wáyé látọwọ́ àwọn ìwà ìbàjẹ́ kan. Bẹ́ẹ̀ náà ló ní ó tún níbì kan tí wọ́n gbé Bọ́lá Ìgè lọ níbi tí wọ́n ti fẹ́ ṣe lálejò, tó sì tún kí àwọn àlejò kan lọ́wọ́, níbi tó ti wá di wípé àwọn jàǹdùkú yìí ká tí wọ́n gba fìlà orí ẹ̀ tí wọ́n sì fi ẹ̀gbin kàn án. Àkàndé náà ló sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ tí olóyè Bọ̀dé George àti àwọn tó ṣẹlẹ̀ pẹ̀lú ti igbákejì alága ẹgbẹ́ òṣèlú People's Democratic Party. Bẹ́ẹ̀ náà ló tún fi kún nípa ohun tó ṣekú pa Bọ́lá Ìgè léyìí tí ó sì ní Àkàndé ní ìgbàgbọ́ wípé wàhálà tó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú káàkiri òun náà ló wáyé látọwọ́ ẹgbẹ́ òṣèlú PDP, léyìí tó sì ní òótọ́ nípa ohun tó ṣekú pa Bọ́lá Ìgè náà ni kò tí ì farahàn báyìí, àmọ́ tí ó lérò wípé gbogbo ohun tó yẹ kí wọ́n ṣe òun náà ni wọ́n gbìyànjú láti ṣe, pàápàá tí ìlú ò tún fi ní bàjẹ́ bíi ti ìgbà náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni wọ́n jáde láyé níbi tí ọkọ̀ kan eléyìí tó ń gba afẹ́fẹ́ gáàsì ní ọ̀sán ọjọ́ Ọjọ́bọ̀ ní agbègbè Mọ́kọ́lá léyìí tó dà wó. Bákan náà ni wọ́n ní bírèkì ẹ̀yìn ìjánu ọkọ̀ akẹ́rù náà òun náà ló kọsẹ̀ níbi tó ti ń gbìyànjú láti gba ọ̀nà roundabout eléyìí tó wà ní Mọ́kọ́lá, tó sì ṣekú pa ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Gẹ́gẹ́ bí ẹni tọ́rọ̀ náà ṣojú tó fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ ló ní òótọ́ ni pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn náà ló gbẹ̀mí níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ náà ló ní ọmọdé kékeré kan ló pàdánù ojú rẹ̀ méjèèjì lákòókò ìgbà tí ìjàmbá ọ̀hún ti wáyé, tí wọ́n sì ní òkú àwọn èèyàn púpọ̀ náà ni wọ́n ti gbé kúrò ńbẹ̀, ṣùgbọ́n tí òkú èèyàn méjì sì wà níbi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀. Nígbà tí wọ́n ké sẹ́ni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyá Adéwálé Òṣìfẹ̀sọ, tó fìdí ẹ̀ múlẹ̀ pé òótọ́ ni ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀, ṣùgbọ́n tí wọn ò tí ì lè sọ̀rọ̀ nípa bí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀ lónìsàn, àmọ́ tí wọ́n mọ̀ pé ìjánu ọkọ̀ náà òun náà ló di wípé kò mú mọ́ nígbà tó ti gbìyànjú láti yí roundabout tó wà ní Mọ́kọ́lá. Nílẹ̀ òkèèrè, orílẹ̀-èdè China ti pàṣẹ ìfìdímọ́lẹ̀ àti ìséde bó ti di wípé àwọn èèyàn tí wọ́n tó mílíọ̀nù 13 ní àwọn agbègbè ọ̀hún àti láwọn iléeṣẹ́ ní apá àríwá ti Xi'an lẹ́yìn ìgbà tó ti di wípé ìtànkálẹ̀ àìsàn kòrónà tún ti bẹ́yọ tó sì ti fa ìpayà láàárín ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn báyìí. Gẹ́gẹ́ bí àjọ akọ̀ròyìnjọ orílẹ̀-èdè ṣe fi léde ló pàṣẹ kí gbogbo àwọn èèyàn ó gbé ilé wọn yàtọ̀ sí ìgbà tí wọ́n bá ti ní ìdí kan pàtàkì láti jáde, tí wọ́n sì ti fi òfin de gbogbo ètò ìrìnnà jáde àti kúrò ní agbègbè ọ̀hún yàtọ̀ sí àwọn tí iṣẹ́ wọn bá yà lára ọ̀tọ̀. Èèyàn kan látinú ilé kan ni wọ́n gbà láàyè láti máa jáde láàárín ọjọ́ 2 láti lọ ra àwọn ohun èlò ilé, léyìí tí wọ́n sì ní ó ṣeéṣe kó bẹ̀rẹ̀ ní àṣálẹ́ ọjọ́ Ọjọ́rú láìsí ní ọ̀rọ̀ kan wípé bóyá wọ́n gbẹ́sẹ̀ kúrò lórí òfin ọ̀hún. Bákan náà ni wọ́n ní kò tíì sí ọ̀rọ̀ bóyá àìsàn náà ló ti fẹ́ máa fara pẹ́ àìsàn tó Omicron báyìí àbí jù bẹ́ẹ̀ lọ àbí ti Delta eléyìí tó wáyé tẹ́lẹ̀, ṣùgbọ́n tí orílẹ̀-èdè China ṣẹ̀ṣẹ̀ àti ṣàkọsílẹ̀ àwọn méje péré tí wọ́n fi ara kááṣá àìsàn náà, mẹ́rin ní ẹkùn gúúsù, méjì láwọn apá ibi tó tún súnmọ́ àti ẹyọ kan ní apá àríwá. Bákan náà ni wọ́n ti ní káwọn èèyàn ó tètè gbìyànjú láti lọ́ọ́ máa ra oúnjẹ sílé báyìí, gẹ́gẹ́ bí ìjọba tún sọ wípé àwọn tún gbìyànjú láti máa ṣàánú àwọn ará ìlú nípa kíkó àwọn ohun tí wọ́n bá rí wípé wọ́n nílò wá sí agbègbè wọn, ṣùgbọ́n ní báyìí kò tíì sí ẹnikẹ́ni tó ti láǹfààní láti jáde lórílẹ̀‐èdè China. Lábala ìròyìn eré ìdárayá, Karim Benzema ló ti gbá àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tó ti gbá bọ́ọ̀lù sáwọn nínú ikọ̀ ti Real Madrid, tí wọ́n sì ti ní àmì ayò 2-1 léyìí tí wọ́n gbégbá orókè nígbà tí wọ́n kojú ikọ̀ Athletic Bilbao ní ọjọ́ Ọjọ́rú láti rán Carlo Ancelotti láti rán sí ẹ̀gbẹ́ pàápàá nínú ìfẹsẹ̀wọnsẹ̀ ọ̀hún.
Bó ti di wípé ikọ̀ Real Madrid náà ni wọ́n ti fi ìdùnnú parí ìfẹsẹ̀wọnsẹ̀ tí ọdún yìí, àmọ́ bó ti wá di wípé Atletico Madrid òun náà ló ti jìyà ẹlẹ́ẹ̀kẹrin lẹ́yìn ìgbà tí wọ́n nà wọ́n ní àmì ayò 2-1, lẹ́yìn tí wọ́n padà sẹ́yìn pẹ̀lú ti Granada láti fi wọ́n sí ẹlẹ́ẹ̀karùn-ún, ṣùgbọ́n tí wọ́n ti ní àmì 17. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, àmọ́ ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àti kà á nínú ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ pé agbẹjọ́rò Ìgbòho ti sọ̀rọ̀ pé ìjọba àpapọ̀ ò tí ì mú ọ̀rọ̀ ọ̀nà àbáyọ lẹ́ka òṣèlú láti gbàyọ̀ǹda Ìgbòho lókùnkúndùn. Bákan náà láti mú wá sétí ìgbọ̀yìn pé aláṣẹ Buhari dé sílùú Maiduguri lẹ́yìn ìkọlù àwọn ti Boko Haram. Ayọ̀délé ti ṣe ìkìlọ̀ fún Tinubu nípa ètò ìdìbò ọdún 2023 pé kò sí ẹnikẹ́ni tó fẹ́ Tinubu ní ẹ̀ka ìṣèjọba àpapọ̀. Lórí ọ̀rọ̀ àìsí ààbò, Masari ti ní àwọn ò ní fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ bí àwọn ṣe bá a. Anyim náà ti sọ wípé ìṣòro tó ń kojú orílẹ̀-èdè Nàìjíríà kọ́ ni ó ṣàlàyé bórílẹ̀-èdè Nàìjíríà ṣe rí. Nílẹ̀ òkèèrè, àmọ́ àṣetì ìgbọ̀yìn pé orílẹ̀-èdè China ti pàṣẹ ìfìdímọ́lé fún àwọn èèyàn tí wọ́n tó mílíọ̀nù 13 lórílẹ̀-èdè Xi'an. Lábala ìròyìn eré ìdárayá, àmọ́ àṣetì ìgbọ̀yìn pé Benzema náà ló ti gbá bọ́ọ̀lù sáwọn pẹ̀lú ikọ̀ Madrid bí wọ́n sì ti ní bí ikọ̀ Madrid ti ní àmì ayò 2-1 báyìí. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ subscribe kẹ́lẹ̀ tí aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Títí di ìgbà míì tá ó tún máa pàdé lórí àwọn ìròyìn wa lẹ́yọ̀ sọ́kà, èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá. Ẹ kúrọ̀lẹ́.